Ayọ̀ ni mo fẹ́ o bàbá, Ọlọ́run ayọ̀ má yọ̀ mí kún, ìwọ ńkọ́? Ayọ̀ ni mo fẹ́ o bàbá, Ọlọ́run ayọ̀ má yọ̀ mí kún o. Nínú ilé mi ayọ̀ ni, nínú ilé rẹ o ayọ̀ ni. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi ní Nàìjíríà pátápátá, nílé lóko lẹ́yìn odi. Mo kí yín a kú àkókò yìí o, ìgbà yá tù wá lára lórúkọ Jésù Kristi. Èmi ọmọ yín náà ni o, Ìyáàfin Yétúndé Ìdòwú tí gbogbo ènìyàn mọ̀ sí Yèyé Oge. Ẹ lè máa wò pé orin lọmọbìnrin yìí ń kọ, àbó nǹkan ni Evangelist Yétúndé Ìdòwú ni tó ṣe ẹfọpẹ́ fún baba, tó ṣe aṣọ ògo, ó tún ti ṣe ìyanu ló já sí gbọ́. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ṣé ìránṣẹ́ tá a fi rán mi, mi ò gbọ́dọ̀ má jẹ́. Mo ti ń ṣe ètò yìí káàkiri lórí gbogbo churches káàkiri. Mo wá rí pé gbogbo àwọn ọmọ ìyá mi ní Nàìjíríà pátápátá, ó yẹ ká jọ benefit ètò yìí. Ètò yìí náà là ń pè ní Ayọ̀ ni mo fẹ́. Kí ni nǹkan tó wà lórí ètò yìí gan-an? Àwọn nǹkan tó wà lórí ètò yìí náà ni pé ká gbé yẹ̀wò àwọn nǹkan tó máa ń fa ìjà, ìkùnsínú nínú ìdílé, àwọn nǹkan tá à ń pass through nínú ìdílé wa lẹ́yọ kọ̀ọ̀kan. Mi ò fẹ́ gbà wá lásìkò rárá rárá. Ohun kan tí mo fẹ́ ká gbé yẹ̀wò lónìí náà ni pé kí ọkọ àti aya kan máa sùn yàrá ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin olóye, ẹ̀yin mo fẹ́ ká bá wa dá sí ètò yìí o. Ẹ gbọ́, ṣó dáa lábẹ́ àkóso wo ni ọkọ àtìyàwó náà lè máa sùn yàrá ọ̀tọ̀ọ̀tọ̀? Ṣó ṣe é gbọ́ létí? Ṣé nǹkan tó dáa ni? Ṣé mọ̀ páwọn ọmọ òde òní a lè má mọ̀ ọ́n tó, ṣùgbọ́n ẹ̀yin àwọn bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin tẹ́ ẹ ti pẹ́, tẹ́ ẹ ti mọ òye jù wá lọ, ẹ fi yé wa o. Ṣó dáa kí ọkọ àti ìyàwó kó máa dá ní yàrá ọ̀tọ̀ọ̀tọ̀? Torí wípé kí ló jẹ́ kí n sọ báyìí? Ìtàn kékeré kan ni o. Ọkọ àti ìyàwó ní àdúgbò mi, wọ́n ń gbé ní yàrá ọ̀tọ̀ọ̀tọ̀. Ìyàwó ṣẹ̀ṣẹ̀ bímọ kò ì pẹ́. Ìgbà tí ìyàwó tí àìsàn bẹ̀rẹ̀ sí lóru, kò tètè rẹ́ni rescue ẹ̀. Ìgbà tó máa fi dóòdù ẹ̀ ńgbà tílẹ̀ mọ́, ọmọbìnrin yìí ò ti pàdánù ẹ̀mí rẹ̀. Bóyá ó ṣeé ṣe tó ṣe pé òun àti ọkọ ẹ̀ wọ́n jọ ń sùn papọ̀ ni, ó ṣeé ṣe kọ́mọbìnrin yìí má kú o. Oríṣiríṣi bẹ́ẹ̀ láti rí. Ẹ gbọ́, ṣó dáa? Kí ló lè máa ṣẹlẹ̀? Torí pé mo jáde, mo béèrè káàkiri lọ́wọ́ èèyàn bíi méjì mẹ́ta. Ẹnìkan tiẹ̀ sọ fún mi wípé òun ò lè bá ìyàwó òun sùn yàrá kan náà láéláé. Ìgbà míì ò lè fẹ́ gbàdúrà, òun lè fẹ́ ṣe kinní kan, ìgbà míì ó máa máa hanrun ni, ìgbà míì oríṣi. Ẹ gbọ́, àbí àkóso wo ló lè wù kí ọkọ àti ìyàwó kí wọ́n dá ní yàrá wọn ní ẹyọ kọ̀ọ̀kan, kí ìyàwó ní tiẹ̀ lọ́tọ̀, kọ́kọ náà ní tiẹ̀ lọ́tọ̀? Torí Bíbélì wa sọ fún wa wípé àwọn tí Olúwa ti so pọ̀, kẹ́nikẹ́ni má ṣe yà wọ́n. Kí wọ́n dé tà ń ya yàrá ìgbà tí a ti di ọ̀kan ṣoṣo? Ètò yìí ni mo fẹ́ kẹ́ ẹ bá wa dá sí. Ẹ àìṣẹ́ mẹ́yẹ́ bọ̀ lápò ní lórí ètò yìí o. Ẹ bá mi dá sí, ẹ pàdé mi lórí YouTube. Ẹ ṣáà ti kílíìkì Ìdòwú Yétúndé. Ẹ bá mi sọ̀rọ̀. Ẹ text mi lórí WhatsApp, lórí nọ́mbà WhatsApp mi 070 37 50 90 32. Lẹ́ẹ̀kan sí 070 37 50 30 92, 37 50 30 92. Ẹ pàdé mi lórí WhatsApp. Nǹkan tí ẹ bá rí sí, ẹ fi yé wa. Ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin olóye, ẹ̀yin ní kẹ́ bá wa dá sọ̀rọ̀ yìí o. Ṣó yẹ, ṣó tọ́, ṣó dáa kí ọkọ àti ìyàwó kí wọ́n máa sùn yàrá ọ̀tọ̀ọ̀tọ̀? Ẹ àní rí jù báyìí lọ ní òní. Kí Ọlọ́run aláàánú kó má tún kọ àtúnrí wa títí dìgbà tá a bá tún jọ máa pàdé. Òun ò ní fẹ́ lòmíì ṣe mí, òun ò ní fẹ́ lòmíì ṣe ẹ̀yin náà. Ìpàdé wa láyọ̀, ó dàbọ̀.